A tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. A yìn orúkọ Olúwa fún ọjọ́ tuntun mìíràn, ọjọ́ dáradára yìí, ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ 29 oṣù ìkẹta ọdún 2025. Ògo ni forúkọ Olúwa.
Hallelujah. Oṣù yìí tún ń lọ díẹ̀díẹ̀ nìyẹn o.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó máa ń lọ sópin nìyẹn.
Ó ń lọ sópin nìyẹn.
A mà dúpẹ́ o. Àwọn kan lájọ bẹ̀rẹ̀ tí wọn ò sì sí mọ́.
Olúwa ó ṣé. Kì í ṣe pé à ń fi ń yọ̀ wọ́n o.
Àwa kan fi ògo fún Olúwa ni.
Ọlọ́run
Tó ẹ káàbọ̀ ẹ̀yin ènìyàn wa sí wákàtí Orísun ojoojúmọ́ láti Dáúsìsì Ọ̀ṣun lábẹ́ ìdarí bàbá wa nínú Olúwa, the Right Reverend Dr. F.O. Babatunji. A gbàdúrà wípé Ọlọ́run yóò túbọ̀ máa jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ wọn kó máa gbilẹ̀ sí.
Àmín Jésù.
Ọlọ́run yóò sì máa bomirin iṣẹ́ ìránṣẹ́ wọn ní dáúsìsì náà ní orúkọ Jésù.
Àmín Jésù. Àmín.
Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a máa gbéyẹ̀wò lónìí ni ìgbàgbọ́ ní ìkóríta kò ṣeé ṣe. Ìgbàgbọ́ ní ìkóríta kò ṣeé ṣe.
kò ṣeé
Ibi kíkà wa ní ìhìnrere láti ọwọ́ Matthew orí 9. Ẹ jẹ́ kí a lọ gbàdúrà kí a tó tẹ̀síwájú. Bàbá wa àti Ọlọ́run wa, fi ara, ọkàn àti ẹ̀mí wa lé ọ lọ́wọ́. Nínú ọ̀rọ̀ náà, Olúwa wa mí sí wa.
Àmín.
Àti olùṣọ́ àti olùgbọ́ bí wọ́n ti ń wò wá, Olúwa mí sí wa.
Àmín.
Gbogbo kò ṣeé ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan, Ọlọ́run bẹ̀ wá wò.
Àmín Jésù.
Ọlọ́run ṣíṣeé ṣe ní ọ́, mí sí wa.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Mátíù orí 9, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 18. Yóò ti ń sọ nǹkan wọ̀nyí fún wọn. Kíyèsí, ìjòyè kan tọ̀ ọ́ wá, ó sì tẹríba fún wípé, ọmọbìnrin mi kú nísinsìnyí, ṣùgbọ́n wá fi ọwọ́ rẹ lé e, òun ó sì yè. Jésù dìde, ó sì bá a lọ àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Sì kíyèsí, obìnrin kan tí ó ní ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12, ó wà lẹ́yìn rẹ̀, ó fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀. Nítorí ó wí nínú ara rẹ̀ pé, bí mo bá sáà lè fi ọwọ́ kan aṣọ rẹ̀, ara mi ó dá. Nígbà tí Jésù yí ara rẹ̀ padà tí ó rí i, ó wí pé, ọmọbìnrin, tújú ká, ìgbàgbọ́ rẹ mú ọ láradá. A sì mú ọmọbìnrin náà láradá ní wákàtí kan náà. Nígbà tí Jésù sì dé ilé ìjòyè náà, ó bá àwọn afúnfèrè àti ọ̀pọ̀ ènìyàn ń pariwo. Ó wí fún wọn pé, bìlà, nítorí ọmọbìnrin náà kò kú, sísùn ni ó sùn. Wọ́n sì fi rín ẹ̀rín ẹlẹ́yà. Ṣùgbọ́n nígbà tí a sì ṣe tí àwọn ènìyàn jáde, ó bọ́ sílé, ó sì fa ọmọbìnrin náà ní ọwọ́ sókè. Bẹ́ẹ̀ ni ọmọbìnrin náà sì dìde, òkìkí sì kàn ká gbogbo ilẹ̀ náà. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ìgbàgbọ́ ní ìkóríta kò ṣeé ṣe. Ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Ìgbàgbọ́ ní ìgbọ́kànlé wípé ohun tí kò tíì sí ó ń bọ̀ wá farahàn. Ìkóríta kò ṣeé ṣe ní ìkóríta tí ènìyàn ti ṣe ohun gbogbo tó lè ṣe gẹ́gẹ́ bí ènìyàn, ṣùgbọ́n tí kò sí ọ̀nà àbáyọ, tí kò sí àṣeyọrí. Òǹkọ̀wé kan kọ̀wé, ó ní òun ṣe àìsàn ní àkókò kan díẹ̀ sẹ́yìn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ó ní kódà àìsàn yìí ó ti sọ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn di aláìmọ̀ọ́ṣe, nítorí gbogbo abẹ́rẹ́ tí wọ́n mọ̀ ọ́n gún, wọ́n ti fi gún. Gbogbo egbòogi òyìnbó tí wọ́n rò pé àwọn lè lò tó máa mú àìsàn yẹn lọ, wọ́n ti ṣe. Síbẹ̀síbẹ̀ kò sí ọ̀nà àbáyọ. Ṣùgbọ́n ọkùnrin yìí sọ wípé ní kòríta tóun wá dé nígbà tóun ti rí i pé ẹ̀pa ò fẹ́ bóró mọ́, ó lóun padà sí ọ̀dọ̀ Ọlọ́run, ó ké pe Olúwa, ó fi gbàgbọ́ bá Ọlọ́run sọ̀rọ̀ wípé àìsàn yẹn ò ní pa òun, pé lónìí ẹni náà sì wà láàyè. Ìṣẹ̀lẹ̀ méjì pàtàkì ló ṣẹlẹ̀ níbi tá a kà yìí.
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ ni ti onísun ẹ̀jẹ̀ fún ọdún 12. Ó rò ó nínú ara rẹ̀ lẹ́yìn ìgbà tó ti ná gbogbo owó tó ní, tó ti ná ọ̀pọ̀lọpọ̀ dúkìá rẹ̀ fún àwọn oníṣègùn, ṣùgbọ́n tí ò sí ọ̀nà àbáyọ fún.
Ló wá wò wípé tóun bá kàn lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ Jésù Olùgbàlà, ara àwọn máa yá. Ó ṣe bẹ́ẹ̀, ó fi gbàgbọ́ gbé ìgbésẹ̀ yẹn, ó sì ṣe kíni, ó sì rí ìwòsàn.
Ìwòsàn.
Èkejì, ìkóríta kò ṣeé ṣe mọ́ ni ọmọ alàgbà tó wá padà bá Jésù wípé wá lọ wo ọmọ mi sàn, ara rẹ̀ kò dáa. Nígbà tí Jésù máa fi délé ẹ̀, ọmọ yẹn ti kú.
Ó ti dòkú.
Jésù wọlé, ó ní ẹ̀yin ènìyàn bìlà. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fi ṣẹlẹ́yà torí wọ́n ti rò pé ọmọ yẹn ti kú, ìrètí ti pin.
ọmọ yẹn ti Pin.
So ìkóríta kò ṣeé ṣe mọ́ ni ìkóríta tí ènìyàn dé láyé rẹ̀ tí ìrètí ti pin pé èyí kò lè ṣeé ṣe mọ́, eléyìí kò lè bọ́ sí mọ́, ọ̀nà yìí kò lè là mọ́, ogun yìí kò lè ṣẹ́ mọ́.
Pin. Ṣe mọ́. Ṣẹ́ mọ́.
Ìkóríta kò ṣeé ṣe mọ́, kò ṣeé ṣe mọ́ nìyẹn. Ṣùgbọ́n nígbà tí Jésù dá sí, ìyanu máa ṣẹlẹ̀.
Ìyanu ṣẹlẹ̀.
Ó wọlé, ó ní ìwọ ọmọ, Dìde.
Ó gbọ́ dìde.
Kò ṣeé ṣe, ó wá padà di ṣeé ṣe. Ìrètí tó ti pin, ó padà di ìrètí ààyè. Kí ni à ń sọ ní àárọ̀ yìí tàbí lákòókò yìí? Ìgbàgbọ́ ní ìkóríta kò ṣeé ṣe. Ìkóríta kò ṣeé ṣe, kò sẹ́ni tí ò lè bára rẹ̀ níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bóyá ìwọ tó tiẹ̀ ń wò wá, tó ń gbọ́ wa náà ti lè nírú ìrírí yìí tàbí ó tiẹ̀ ń là kọjá lọ́wọ́lọ́wọ́. Gbàgbọ́, ó sì rí ìyanu Olúwa.
Bẹ́ẹ̀ni.
Kàn gbàgbọ́ nìkan ṣoṣo, ìyanu yóò sì ṣẹlẹ̀. Fún Ọlọ́run, ohun gbogbo ní ṣíṣe. Bíbélì wípé ènìyàn ní èyí lè ṣòro ṣe fún, ṣùgbọ́n fún Ọlọ́run wa ohun gbogbo ní ṣíṣe.
Arákùnrin àti arábìnrin, irú ipò wo ló lè wà lákòókò yìí tàbí kí ni nǹkan tó ń tiẹ̀ ń là kọjá lọ́wọ́ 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 báyìí? Mo fẹ́ kó o nígbàgbọ́ gẹ́gẹ́ bí obìnrin onísun ẹ̀jẹ̀ yẹn bó ṣe ní ìgbàgbọ́ lákòókò tó le koko, lákòókò tó tiẹ̀ rò dàbí ẹni pé kò ṣeé ṣe mọ́, lákòókò tí ọmọ aráyé tiẹ̀ ti ń wò pé obìnrin yìí tiẹ̀ ń rùn sí wọn gan. A ó sì rí i pé ó nígbàgbọ́, ó tún wá fi ìgboyà, ó tún fi kún ìgbàgbọ́ rẹ̀. Ìwọ náà bó o ṣe nígbàgbọ́, fi ìgboyà kún ìgbàgbọ́ rẹ̀. Má ṣe rẹ̀wẹ̀sì, má jẹ́ kóhunkóhun ó dẹ́rù bà ọ́. Arábìnrin yìí kò bẹ́sùgbẹ̀gbà, ó gbìyànjú, ó tiraka láti wo àárín ọ̀pọ̀ èrò lọ. Nígbà tó sì wọ ọbẹ̀ lọ, ó fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ Jésù. A sì rí i pé ó rí ìgbàlà, ó rí ìwòsàn, ó rí ìdáǹdè. Ìwọ náà ti lè náwó náwó káàkiri, àwọn ènìyàn tiẹ̀ ti lè gbá ọ káàkiri nítorí ohun tó ń là kọjá yẹn, nítorí àìsàn yẹn. Ó tiẹ̀ lè jẹ́ pé ìlú ọba gan ni wọ́n fẹ́ lọ. Ó ti lọ sí ẹ́mbásì láì mọye ìgbà tí wọn ò fi ìwé fi fún ọ. Ṣùgbọ́n tó o bá nígbàgbọ́ nínú Ọlọ́run, tó o gbàdúrà, tó o rìn ní ọ̀nà tó tọ́, kò sóhun kankan tó ṣòro ṣe fún Ọlọ́run láti ṣe. Ohun tí ènìyàn rò pé ó le koko yẹn, Ọlọ́run á sọ wọ́n di ẹ̀rọ̀, á sì mú rọrùn fún ọ. Sáà ní ìgbàgbọ́ ààyè nìkan, kò sí ìṣòro kan bó ti lè wù kó rí, bó ti lè wù kó le tó, tí Ọlọ́run kò lè ṣe kíni,
tí kò lè ṣe. Nítorí náà, gbé ìṣòro náà tọ̀ Jésù wá. Dúró nínú ìgbàgbọ́, kí o sì máa fi ẹnu rẹ jẹ́wọ́ ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run.
Ní ìgbàgbọ́ ààyè,
Bíbélì sọ pé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá, ó sì gbà wọ́n kúrò nínú ìparun wọn.
ó sì mú
Ó gbà wọ́n kúrò nínú ìkóríta kò ṣeé ṣe mọ́ wọn. Ó gbà wọ́n kúrò nínú ìkóríta tó ti lè pọnrán mọ́ wọn, tí wọ́n ti rò wípé kò sí ọ̀nà àbáyọ mọ́. Tó bá lè fi ìgbàgbọ́ kó gbogbo rẹ̀ lé e lọ́wọ́, tó bá lè fi ìgbàgbọ́ sọ̀rọ̀ ìgboyà jáde wípé mo gbàgbọ́ pé olùdáǹdè mi ń bẹ, pé olùdáǹdè mi ń bẹ láàyè, pé yóò sì gbà mí, yóò yanjú ìṣòro yìí, yóò ṣẹ́gun fún mi, èmi ni màá borí, èmi ni màá ṣẹ́gun, èmi ni màá yege.
Ó ń bẹ láàyè,
Akẹ́kọ̀ọ́ yẹn, ǹjẹ́ olùkọ́ yẹn ti sọ wípé ò ní graduate nílé ìwé yẹn? Kì í ṣe ìkórìtà kò ṣeé ṣe mọ́ nìyẹn fún ọ. Ó di dandan ni. Ọlọ́run tó bẹ̀rẹ̀ yóò parí iṣẹ́ rẹ̀. Gbàgbọ́ wípé kò sẹ́ni tí yóò dá ògo rẹ dúró, kò sẹ́ni tí yóò dá àṣeyọrí rẹ dúró, ìwọ ló parí rẹ̀. Dádì, mọ́mì, abẹ́ tí ẹ̀ ń kọ́lé lọ́wọ́ tó dàbí pé apá ti kún yín, ẹ rò wípé project yẹn ò lè yọrí mọ́, ó ti dé ìkórìtà pé kò ṣeé ṣe mọ́.
Kún yín.
Ẹ kàn fi gbàgbọ́ Ẹ fi ìgbàgbọ́ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ ní ìgbàgbọ́ pé ẹ̀yin lẹ kọ́lé yẹn, ẹ̀yin lẹ parí rẹ̀, ẹ̀yin lẹ sì máa gbénú ilé yín. Àbí ìwọ tiẹ̀ wà níbẹ̀ yẹn, ó ní project pàtàkì kan tó gbé kalẹ̀ tó ń ṣe lọ́wọ́, ṣùgbọ́n tí ọ̀nà àbáyọ kò sí mọ́, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní fi ọ́ ṣe yẹ̀yẹ́ nítorí rẹ̀. Má kọ̀ọ̀kan o, má ronú o, má bara jẹ́ o, gbàgbọ́ nìkan ṣoṣo, ó sì rí ògo Ọlọ́run. Bíbélì wípé bí ìwọ bá gbàgbọ́, ìwọ yóò sì rí ògo Ọlọ́run. Ìgbàgbọ́ nínú Ọlọ́run ni kì í dojú tì ni. Ìwọ yóò sì ní ìrírí ìyanu tí o bá lè ṣe bẹ́ẹ̀. Kì wá ṣe ìyanu kékeré o, ìyanu ńlá tí yóò yí ayé rẹ padà sí rere. Ǹjẹ́ o gbàgbọ́? Tún ìgbàgbọ́ rẹ ṣe nínú Kristi, ó sì láyọ̀ níkẹyìn. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Ìwọ arákùnrin àti arábìnrin tó ń wò wá yẹn, mo fẹ́ kó o sọ ní gbólóhùn kan tẹ̀lé wa. Olúwa, mo gbàgbọ́.
Olúwa, Mo gbàgbọ́.
Yí gbogbo kò ṣeé ṣe nínú ayé mi padà sí ẹ̀rí ní orúkọ Jésù.
Yí gbogbo kò ṣeé ṣe nínú ayé mi padà sí ẹ̀rí Ní orúkọ Jésù.
Ó sì ti rí bẹ́ẹ̀ fún ọ.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ fún ọ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.